Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Alájà elépè, ẹni tá a nà ní kùmọ̀ mẹ́fà ni tó ní kò sí kankan tó bá òun. Lizzy, ó mọ̀ pé iná ń jó ẹ lábẹ́ aṣọ. Ó mọ̀ yìí pé iná wọ́n ń fi mọ́ ẹ ní abẹ́ aṣọ. Ọ̀rọ̀ ẹ, ibi tó bá padà fi ẹnu ba ayé ara ẹ jẹ́ dé, wàá mọ̀ fún ara ẹ pé ìwọ ló ṣe ilé ayé ẹ bẹ́ẹ̀. Kò sí ọmọ kankan tó fẹ́ sọ pé ó fẹ́ jèrè iṣẹ́ burúkú tó ń ṣe. Ìyábọ̀ Òjó àti Fọlá tí wọ́n lọ sọ́dọ̀ ìbílẹ̀, ó ti mú ọ̀rọ̀ wọn, ó ní àwọn ló ń promote àwọn tí wọ́n ń ta, tó ń talẹ̀, àwọn tó ń pààyàn. Àwọn ló ń promote àwọn tí wọ́n ń talẹ̀, àwọn ló ń promote àwọn tó ń pààyàn. Òkú Sodiq ní kí wọ́n lọ wá wá. Lizzy, gbogbo ìbàjẹ́ tó ń ṣe yìí àti inú ẹ̀ tó kún fún kìkì ìkà, èrè kí ló fẹ́ gbà nínú ẹ̀? Ìwọ náà wo bó ṣe jòkóó, ó ti yọ tán, wá kákò nídìí ẹjọ́, ó ṣàfẹ́ rojọ́, ó ṣàfẹ́ jàre, ajàmájẹ̀bi òun ló fẹ́ máa jẹ́. Oní ìbílẹ̀ òun ló pa Sodiq, òkú Sodiq ní kó lọ gbé wá. Nígbà tí wọ́n mọ ibi tó kù Sodiq wà, kí ni nǹkan tó yẹ kó ṣe? Ṣe bó yẹ kó gbé evidence jáde, kó dẹ̀ lọ gbé ìbílẹ̀ straight ni? Wàá wá jókòó sórí social media, ìwọ pẹ̀lú àwọn ṣàkúṣàkú team ẹ, ẹ máa já búrẹ́dì léra yín lọ́wọ́. Ogun leléyìí fún ẹ, ogun òun leléyìí fún ẹ. Irọ́, irọ́, irọ́. Ah, Lizzy, irọ́ ti bá yí ẹ jẹ́. Alájẹ́ elépè, torí nsìn ó dà pé o ti fẹ́ gba clean sheet mọ́ àwọn ẹ̀yìn àwọn Muslim pé ókè o, ìwọ náà Muslim ni ẹ o, olóògbàwẹ̀, o ò lè gbé, o ò lè dáná. Àwọn tó pè ní staff tó ń ṣiṣẹ́ fún oníkọ́lọ́mọ ara ń jẹjẹ. Ọlọ́run má fi ṣe, má fomi ìṣẹ́ dán wa wò. Ọlọ́run má fi ṣe sínú ìgbésí ayé ẹ̀dá. Ẹ bí ẹ bá pẹ́ àwọn yẹn bá pọ́n ríṣẹ́, ṣé orú ọ̀dọ̀ ẹ ló yẹ kí wọ́n wá? Nígbà téèyàn ń gbàwẹ̀ látàárọ̀ tó ní kó lọ ṣe kí ni, kó lọ ráńjẹ fún wọn. Ẹ̀kọ́ rere wo ló wà lára ẹ̀? Sample rere wo ló wà nínú ìgbésí ayé ẹ̀? Ibo tí ẹni tẹ́ sábọ́ọ̀dì ò bá wá, kò sí ẹjọ́ kankan tó fẹ́ lọ jẹ́. Wọ́n wá fọwọ́ òfin gbé ẹ̀ ń sìn. Òdèrò Ìlọrin, òdèrò Ìlọrin, ó wá ń kígbe kọ́mọ Nàìjíríà gbà ẹ̀. Ẹ́ ó ní Anamáyọ̀wá, wọ́n kó owó tí Facebook ń fún ẹ o àti P&P, wọ́n gbé evidence jáde ń sìn. Ó tún ní wọ́n lọ print ẹ̀ jáde ni. Ṣọ́n ṣe pè fún ẹ? Ṣé ìwọ nìkan ni tẹnu ń sì lára ẹ bí afọ́kèémù? Ojú gbà mí tì fún ẹ o, ojú ó gbà mí tì fún ẹ. Kẹ́ni má ní lẹ̀dá tó bá ń wúrú wà tó ń wù yìí, o ò fẹ́ káwọn èèyàn rọ́wọ́ mú lọ. Oníkọ́lọ́ wo orí Google o, kò nǹkan ṣe ìbàjẹ́ wọ kankan ò sí ń bẹ̀ o. Kán lọ wò bílẹ̀ lórí YouTube, òun ló ń pààyàn, òun ló ń gbébọn síyàn lẹ́sẹ̀, òun ló oríṣiríṣi. Ó ṣàfẹ́ bring ọmọkùnrin yẹn down láti fi tún tiẹ̀ ṣe. Ìwọ tí ọwọ́ ẹ̀ kún fún kìkì ẹ̀jẹ̀, ọwọ́ ẹ̀ kún fún kìkì ìbàjẹ́, ẹlẹ́sìn mẹ́ta tẹ́ ń kọ bọ̀, ọmọ lásán èkejì ajá. Ẹ̀sìn ẹ̀ ti káàkiri gbogbo ìlú torí ṣóò tó tiẹ̀ ṣe àtẹnumọ́ èpè yìí ni nínú àwẹ̀. Ẹ̀yin ọba àdènà, ẹ̀yin tẹ́ fi Lizzy jọba ní dènà, mo rántí dáadáa nígbà tó joyè tán jẹ́wé wèrè yẹn lé ẹ lórí, ìkànnà àwọn olóyè yẹn tẹnu mọ́. Ẹwẹ́ ń tẹ́ fi jọba, ẹwẹ́ ń tẹ́ fi joyè ní dènà, ẹ wò òṣì tó ń ṣe. Ẹ̀yin ọba, ẹ torí ẹ wo, Ọlọ́run á dáa fún ẹ Lizzy, ìdájọ́ ẹ ó ti súnmọ́lé.